Ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá láti iléèwé Yorùbá Basic School and Culture, òun la tún ti ń sọ̀rọ̀ ní àkókò yìí. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀kan lára àwọn iṣẹ́ ilẹ̀ wa, ìyẹn ni pé ọ̀kan lára àwọn iṣẹ́ ilẹ̀ Yorùbá láyé àtijọ́ tí a sì tún ń ṣe ní ayé òde òní. Òun náà ni ẹmu dídá ní ayé àtijọ́, bí a ti ṣe ń dá ẹmu, àwọn èròjà tí à ń lò láti fi dá ẹmu àti pàápàá jùlọ ara igi tí a ti ń rí ẹmu, òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní òní. A gbà dáadáa pé lára igi ọ̀pẹ òun ni a ti ń rí ẹmu ní ayé àtijọ́. Tí a bá sì fẹ́ dá, a nílò láti ṣe àwọn iṣẹ́ kan. Àwọn tí wọ́n máa iṣẹ́ ọkùnrin ni iṣẹ́ yìí, a nílò láti jẹ́ kí eléyìí ó yé wa dáradára. Iṣẹ́ ọkùnrin ni. Nígbà tí a bá sì fẹ́ ṣe iṣẹ́ yìí, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé tí kó tó di pé ẹmu di dídá ní ilẹ̀ Yorùbá. A rí i pé wọ́n á kọ́kọ́ wo igi tí ó ní omi, ìyẹn tí ẹmu lè jáde ní àti ara ìyẹn igi ọ̀pẹ. Ibẹ̀ ni wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ nígbà tí wọ́n á ti fi àwọn okùn kan, wọ́n á ti fi so ara wọn mọ́ igi yẹn, tí wọ́n á sì máa fi okùn yẹn, wọ́n á máa fi gun igi yẹn títí títí tí wọ́n á fi dé òkè bí a ti ṣe rí tí wọ́n ṣe ṣe títí òkè yìí. Lẹ́yìn èyí ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tẹ àwọn ẹ̀ka ẹ̀ka igi náà tí wọ́n á sì lu àárín ọ̀pẹ náà ní wọ́n á lù ú léyìí tí omi á sì máa jáde láti ibẹ̀. Wọ́n á wá gbé ike tàbí akèrègbè ní ayé àtijọ́, wọ́n á gbé sẹ̀, wọ́n á sì fi lẹ̀ bí di ọjọ́ kejì. Nígbà tí wọ́n bá fi lẹ̀ tán, ẹmu yẹn á ti ṣe sí inú akèrègbè yẹn tàbí ike yẹn. Èyí ìgbà tó bá di ọjọ́ kejì, wọ́n á sọ̀kalẹ̀ láti lọ wo ẹmu náà. Bẹ́ẹ̀ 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 ni wọ́n á ṣe ṣe káàkiri àwọn igi tí wọ́n bá ti dá, tí wọ́n á sì ṣe àkójọpọ̀ ẹmu náà. Á wò ó bí arákùnrin wa yóò ṣe gun igi láti lọ ṣe àyẹ̀wò àwọn èyí tí ó ti ṣe kalẹ̀ tẹ́lẹ̀. Ìjà tí à ń lò láti fi dá ẹmu, òun náà ni eléyìí. À ń pè ní palm tree and palm tree knife, ìyẹn ni pé ọ̀bẹ ìkọ́ ọ̀pẹ. Ọ̀bẹ ìkọ́ ọ̀pẹ ni à ń pè. Eléyìí ni a máa ń lò láti máa fi rin inú igi náà tí a sì tún fi ṣẹ́ àwọn igi, àwọn ewé, àwọn ẹ̀ka yẹn láti fi ṣẹ́ wálẹ̀. Lẹ́yìn ìgbà tí a bá ti fi lo eléyìí tán, tí a ti fi drill ẹ̀ tán, so òun ni a fi la fi mú ike láti fi ṣẹ́ kíní tí a fi lè máa tí omi ẹmu yẹn á fi lè máa ṣẹ́ sí inú ike yẹn lẹ́sẹẹsẹ.
Hold on like this.
Òun la máa fi drill ẹ̀. We'll be using this one. This is a palm tree knife. We'll be using it to drill the tree until it has a hole. So from that From that hole, the palm wine will be gushing out into the bowl that we put on top of the tree, and from there we'll get our palm wine.
They come out.
Ní báyìí, a rí i pé arákùnrin wa ti ń gun igi náà lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ike tí a fi gba ẹmu náà sí, òun náà ni ó ti so mọ́ ẹ̀yìn yẹn. So a ti ń gun igi lọ. Continue climbing the tree, my brother. So ó ti ń gun igi yẹn náà lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí títí tí a fi dé òkè níbi tí ike tí ó ti fi ṣe iṣẹ́ kalẹ̀ sí tí ó wà. So a rí òun ló ti ń gùn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn until he get it, he will climb it until he get to the top of the tree. So that's what we are saying. When he gets to the top of the tree, then he will bring out the palm wine. He will bring the palm wine down, and we'll see how the palm wine looks like and the beauty of it. You could see that our God is a merciful God. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó ní agbára. A rí i pé iṣẹ́ náà ló ti ń ṣe ní òkè yẹn, tí ó ti gun igi náà dé òkè téńté. So àti bẹ́ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ sí ní máa mú ẹmu náà wálẹ̀ díẹ̀díẹ̀ tí a sì máa rọ́ sínú ike tí ó wà níbẹ̀ yẹn. A rí i pé ó ti ń lo that palm wine knife, the palm tree knife rather, the palm tree knife, ó ti ń lò láti máa fi drill àwọn kinní yẹn ní òkè títí títí you can see. So ó ti ń lò láti fi drill. This is just one of the things tí ó mú wálẹ̀ báyìí.
So that is how he's going to do it until the palm wine, I mean, start to be coming out of the tree. Bó ṣe máa máa ṣe nìyẹn títí tí ẹmu náà fi máa wá sí inú ike náà. Tẹ́lẹ̀, pour that palm wine. Ike tó ti gbé kalẹ̀ tẹ́lẹ̀ yẹn, ẹmu ti wà níbẹ̀. A rí i pé òun ló ti ara ń bù láti inú ike sí inú jerrycan yẹn. That means ó ti gbé ike yẹn kalẹ̀ síbẹ̀ láti àná, àti àná ló ti gbé kalẹ̀. So omi ẹmu tó ti ṣe sínú ike yẹn, òun ló ti ń dà sínú jerrycan yẹn. Meanwhile, after he must have finished that one, he will still leave that bucket there. Yẹn pé lẹ́yìn ìgbà tó bá ti kó gbogbo ẹ, tó ti bu gbogbo ẹmu yẹn kúrò tán, á fi ike yẹn sílẹ̀ síbẹ̀ di ọjọ́ kejì. Ẹmu mìíràn á tún ṣe sínú ike yẹn, á lè tún padà wá láti wá bu ẹmu tí ó tún ti ṣe yẹn ní ọ̀la. Bí ojú kíní yẹn ṣe máa rí òun ni eléyìí. A rí i pé ó ti ń fi kíní yẹn drill ẹ̀ báyìí. This is how he will drill it till it gets to the level tí omi ẹmu yẹn á ṣe máa jáde.
Inside.
Ibi tí arara ṣe bótó yìí, ibi tí ọwọ́ rẹ̀ wà yìí, ibẹ̀ gangan ni omi ẹmu yẹn á rárá máa gbà lọ díẹ̀díẹ̀. Now, as you can see, you see that there is no much water there, but bí ó ṣe rárá máa sun díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ nìyẹn títí títí a fi máa gbà lọ sí ibi tí a gbé ike sí. This is the top of the bucket, then this is the bucket down here.
Let me come.
Yeah, open it. Now, òun lélẹ̀, a rí i pé ẹmu díẹ̀ ti wà ń bẹ̀ báyẹn.
I know, ayo and slow. Okay.
Aha, bí ó ṣe máa bó ṣe máa ṣe nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́. Òun ni àwọn Yorùbá máa fi ń sọ wípé ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ òun ló ń di ibú. Gradually, gradually, this is how it will be. Tó ṣe máa ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ títí títí á fi kún inú ike tí a gbé kalẹ̀ yìí. So after a while, that, just like I have explained the other time, lẹ́yìn ọjọ́ kejì òun ni wọ́n á padà wá láti wá máa wo, láti wá bu ẹmu tí eléyìí tí a ti dá kalẹ̀ yìí. So he will cover it back now and leave it for another day, that is tomorrow, to come back and check it and see whether palm wine has been filled up with the bucket again. Ẹmu ní ìwọ̀nba eléyìí tí a ti rí òun lélẹ̀, á rí pé bó ṣe funfun òun lélẹ̀. Lára igi eléyìí àti eléyìí òun ni a ti rí eléyìí, láti rí ẹmu yìí. So we can as well see many of these from tree. A lè rí ọ̀pọ̀lọpọ̀ eléyìí lára igi. Kí ni àwọn ohun tí a wá ń lo ẹmu náà fún? À ń lò láti fi wo aláìsàn sàn, just like ògógóró èyí tí a ṣàlàyé fún wa ní ọjọ́sí. À ń lo ògógóró láti fi wo ẹni tó ní ẹ̀gbẹ̀sì, measles as well. This one also, we use it to cure measles, I mean measles. Then we as well use it láti fi cure ẹ̀gbẹ̀sì. Bákan náà ni à ń mú fún àgọ́ ara wa. Ó ń ṣiṣẹ́ fún ibà, which is fever. Ó ń ṣiṣẹ́ fún ibà náà. Then in another way round, we also use it. The usefulness is very enormous. Ìwúlò rẹ̀ pọ̀ lọ́pọ̀ yanturu, ṣùgbọ́n bó ṣe wúlò tó, bẹ́ẹ̀ náà ni àpọ̀jù rẹ̀ ò dá ní àgọ́ ara ọmọ ènìyàn. Kò dára láti jẹ́ kí láti rí pé èèyàn mú ní àpọ̀jù. If you drink it too much, it will intoxicate you, and when once it intoxicates you, then you begin to misbehave, and that is why it's not good for you to Drink this palm wine too much. Just take a little for the usefulness of, I mean, for the purpose of why you are taking it for, not to be an habitual character of yours, drinking it all and all. So what we are saying is that the little you take will be useful for your body. A cup is enough for you to take. Ẹ ṣeun gan. Ó dà.